Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Ta ló ṣe é báyìí? Kò sí nǹkan kan. Ah, kò sí nǹkan kan báwo? Ojú ẹ bo, ọwọ́ ẹ bo. Mo ní ta ló ṣe báyìí? Nígbà kò sí nǹkan kan. Àdúgbò yìí náà ti pè mí pé nǹkan kan ti ń ṣẹlẹ̀. Òun ni mo ṣe mú sójà wa tó ní mo mọ orú ọkọ burúkú tó fẹ́. Níbo ló wà? Ọkọ ẹ̀dà.
Àǹtí mi.
Kí ló ṣẹlẹ̀?
Ah, wèrè wo ló pè yín?
Ó dẹ̀ ní wèrè wo ló pè mí? Tí wọ́n máa lù ẹ́, wọ́n ṣe lù ẹ́ yìí. Òun á dín pè mí níṣẹ́ ò léèyàn ni.
Àǹtí mi, ṣé torí ọkọ mi lẹ ṣe pé sójà wa?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àǹtí mi, ṣe fẹ́ dálé mi rú. Tí mo yìí ránṣẹ́ mi, mo jẹ̀bi ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé mi mo jẹ̀bi ẹ̀, òun mo ti bẹ̀ ẹ́. Ṣé rí ìgbà tí mo bẹ̀ ẹ́ gan-an gan ni àkí má bínú. Kódà ẹ wò, ẹ wò, ìgbà tó fẹ́ mi fẹ́ wo nǹkan tó rà fún mi. Ẹ́ kódà gan ẹ tún wò, ó tún fẹ́ léyìí sí. Ìjọ́ rẹ̀ ti jẹ léyìí gbẹ̀yìn.
Olórí burúkú gangan ni ẹgbẹ́ olórí burúkú, ẹgbẹ́ olòṣì tí gbogbo yín lọ kóra yín sí olófa gbowèrè. Tí ìbáṣẹgbẹ́ ṣáńṣá ìwòrè tẹ́ kóra yín sí, ọkùnrin á lù ẹ́ báyìí, á bá bíìtì ẹ báyìí, wà á ní pé kọ́ má lù ú torí pé ó ra sẹ́wọ̀n. Ọkọ ẹ̀dà.
Àǹtí mi.
Ọlọ́kọ ẹ̀dà.
Àǹtí mi, ní ọ̀rọ̀ iṣẹ́, má jẹ́ kó lórí bínú sí mi o. Olórí wa máa bínú o. Olórí kò ń ṣẹjọ́ mi, èmi kọ́ ni mo pe sójà wa mọ́kọ mi o.
Olórí yóò ṣìwò.
Olórí máa bínú o.
Olórí yóò ṣìwò. Olórí yìí tó gbé endorsement tó fi tẹ ewúrẹ́ jẹ wọn, tó fi tàgùtàn jọkà, òun á jókòó síbí báyìí, oúnjẹ òun mú sàmúdání àti kínní. Mo lọ́kọ ẹ̀dà.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, nítorí ẹ má yẹ kó yọ mí lẹ́gbẹ̀ẹ́.
Ẹgbẹ́ òṣìwò.